Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Mo kí gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Mo kí gbogbo ẹ̀yin akíkanjú èèyàn, mo kí gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú, mo kọ́ba, mo kí jòyè, mo kí bàbá mi Chief Imam ilẹ̀ Yorùbá, mo kí bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà, mo kí bàbá mi Professor Banji Akíntóyè àti àwọn àgbààgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi ò lè dárúkọ wọn. Yes, gbogbo ẹ̀yin Mùsùlùmí ní ìlú Ìlọrin àti ẹ̀yin oníṣẹ̀ṣe ìlú Ìlọrin, ẹ̀yin lẹni fídíò yìí. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tí ẹ bá wo fídíò, ẹ bá mi share ẹ̀, ẹ jẹ́ kó wọ ìgboro ayé, nítorí pé kí ni? Mo fẹ́ kí àwọn èèyàn kí wọ́n kẹ́kọ̀ọ́. Mo dẹ̀ fẹ́ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n sinmi ogun. Mo fẹ́ kí gbogbo àwọn tó ń jàjà ẹ̀sìn, mo fẹ́ kí wọ́n sinmi ogun, nítorí pé kí ni? Wọ́n ló ń bọ̀ ń bọ̀, àwọn láńdẹ́ẹ̀dẹ́. A ò fẹ́ ogun, a ò fẹ́ ọ̀tẹ̀ ní ilẹ̀ Yorùbá, a ò fẹ́ wàhálà ní ilẹ̀ káàárọ̀ òjíire. Kí ló fogun? Kí ló fàjà? Kí ló fọ̀tẹ̀? Ṣe ló yẹ kí gbogbo àwọn ẹlẹ́sìn ká pawọ́pọ̀, ká máa bẹ Olódùmarè kó bá wa tún ayé ṣe. Ọ̀rọ̀ ìjà ẹ̀sìn kọ́ ló kan ọmọ Yorùbá kù. Bí a ṣe ń ja ìjà ẹ̀sìn, àwọn ará òkè ọya fi wá ṣe yẹ̀yẹ́. Bí a ṣe ń ja ìjà ẹ̀sìn, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin náà, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin. Ìṣẹ̀lẹ̀ yìí ti di nǹkan ńlá, ìṣẹ̀lẹ̀ yìí ti di wàhálà ńlá, ìṣẹ̀lẹ̀ yìí ti di èèmọ̀ ńlá. Ẹjọ́, ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Kí la fẹ́ gbà nínú èmi ju ẹ̀wò òjò ẹ̀ ìjà ẹ̀sìn tá à ń bá ká? Kí ló dé tí oníṣẹ̀ṣe ò ṣe jẹ́jẹ́? Kí ló ṣe dé táwọn mùsùlùmí ò ṣe jẹ́jẹ́? Kí ló dé tí àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe tí wọ́n fẹ́ sọ ẹ̀sìn, tí wọ́n fẹ́ sọ di wàhálà, ẹ̀sìn àlàáfíà tí wọ́n fẹ́ sọ di ẹ̀sìn ìjọ̀gbọ̀n? Ẹ bá mi gbójú ayọ̀ sókè, gbogbo ẹ̀yin tí ẹ kó àyà sókè, nítorí pé kí ni? Ọ̀gá ọlọ́pàá ìlú Ìlọrin, wọ́n ti ránṣẹ́ pé bàbá wa Chief Imam ìlú Ìlọrin. Wọ́n ti ránṣẹ́ pé bàbá wa Chief Imam gbogbo ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn ni. Gbogbo ẹ̀yin màmá, bàbá tí ẹ̀ ń pè mí pé Lady K, a rí lẹ́tà tí wọ́n send, a gbọ́ wípé wọ́n invite bàbá, a gbọ́ pé wọ́n invite bàbá wa Chief Imam. Lóòótọ́ ni, ṣùgbọ́n kì í ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bí kò ṣe lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Ẹ ti mọ̀ pé mi ò ní mọ̀fẹ́gẹ̀ fún yín. Kì í ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n invite bàbá Chief Imam fún, bí kò ṣe lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Ẹjọ́, kí la fẹ́ gbà bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ fẹ́ da omi àlàáfíà ìlú Ìlọrin rú? Kí ló dé tí ẹ ṣe sùúrù kẹ́ fi yanjú ọ̀rọ̀ yìí ní pẹ̀lú sùúrù, kẹ́ fi egun òtòlótó? Kí ló dé tẹ́ fẹ́ sọ ìlú Ìlọrin di ìlú jàgídíjàgan? Kí ló dé tẹ́ fẹ́ sọ ẹ̀sìn Ìsìláàmù dẹ̀sìn wàhálà, tẹ́ fẹ́ sọ di ẹ̀sìn ìjọ̀gbọ̀n? Ẹ̀sìn àlàáfíà òun ni ẹ̀sìn Ìsìláàmù. Ẹ̀sìn Ìsìláàmù kì í ṣe ẹ̀sìn burúkú. Ẹ̀sìn Ìsìláàmù kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan. Ẹ̀sìn Ìsìláàmù kì í ṣe ẹ̀sìn àbùkù. Ẹ̀sìn àpọ́nlé ni. Bákan náà sì lẹ̀sìn ìṣẹ̀ṣe. Wọ́n ní kágbàdo tó dáyé, kíní kan lẹ́dìyẹ ń jẹ. Kí wọ́n tó gbé ẹ̀sìn Ìsìláàmù wá fún wa, ṣe bí ìṣẹ̀ṣe yìí la ti ń ṣe. Ẹ̀yin Ìsìláàmù, ẹ̀yin ni mo tún bá lọ́rọ̀ jù. Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ wo fídíò, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀, ẹ bá mi share ẹ̀. Ẹ̀sìn ìmùsùlùmí tí ẹ torí ẹ̀ ń jà, tẹni mùsùlùmí lónìí ìlú Ìlọrin, ẹ jọ̀ọ́, èdè wo lẹ fi ń ṣe ẹ̀sìn Ìsìláàmù? Kì í ṣe ẹ̀sìn èdè Lárúbáwá ni. Èdè Lárúbáwá ò kì í ṣe ẹ̀sìn wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Èdè ẹlẹ́dẹ̀ lẹ́ ń yá lò, ẹ̀sìn ẹlẹ́sìn lẹ́ ń sìn, iṣẹ́ oníṣẹ́ lẹ́ ń jẹ́. Ẹ̀sìn Ìsìláàmù pẹ̀lú èdè Lárúbáwá tí ẹ fi ń sìn kì í ṣe ẹ̀sìn wa ní ìlú Nàìjíríà. Wọ́n gbé wá fún wa ni. Èdè ẹlẹ́dẹ̀ lẹ́ ń pọ́nlé, ẹ̀sìn ẹlẹ́sìn lẹ́ ń gbé lárugẹ, ẹ̀sìn ẹlẹ́sìn lẹ́ torí ẹ̀ sọra yín di jàgídíjàgan ènìyàn. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀sìn ẹlẹ́sìn lẹ́ ti torí ẹ̀ sọra yín di jàgídíjàgan, kì í ṣe ẹ̀sìn wa ní ilẹ̀ Nàìjíríà. Àwọn Lárúbáwá ni wọ́n ní ẹ̀sìn Islam.
Tí ẹ fi ń sin ẹ̀sìn Islam, tí ẹ bá ṣe Allah Akbar, Allah Akbar, Allah Akbar, ṣé èdè Yorùbá lẹ fi ṣe ẹgbọ́n lọ́n tóbi, ẹgbọ́n lọ́n tóbi? Ṣé èdè Yorùbá lẹ fi gbé Ọlọ́run, lẹ fi gbé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Ṣé ẹ̀sìn Yorùbá, ṣé èdè Nàìjíríà, ṣé èdè Yorùbá lẹ fi ń ṣe ni? Ẹ̀sìn ẹlẹ́sìn lẹ́sìn, èdè elédè lẹ́ ń sọ, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́ ń lò. A dẹ̀ tí wọ́n gba ẹ̀sìn yìí, a ti gba gbogbo kinní ní ilẹ̀ wa ń bíbà. Kí ló dé tá a lè sinmi agbaja? Kí ló dé tá a lè ṣe jẹ́jẹ́? Kí ló dé tó jẹ́ pé ṣe lẹ tún wá sọ di jàgídíjàgan, tẹ sọ di wàhálà sí ìlú Nàìjíríà? Ẹ má bàálù Ìlọrin jẹ́, ẹ má sọ ìlú Ìlọrin lẹ́nu, ẹ má dá ogun ìjà ẹlẹ́sìnmẹ̀sìn sílẹ̀ ní ìlú Ìlọrin. Màá fẹ́ fi àsìkò yìí bẹ gbogbo ẹ̀yin mùsùlùmí káàkiri àgbáńlá ayé, gbogbo ẹ̀yin Islam, ẹ sinmi ogun, ẹ sinmi ìjà. Ẹ lọ káàkiri kẹ́ gbórúkọ tí wọ́n pè yín pẹ̀lẹ́sìn tẹ́gbẹ́ dání, jàgídíjàgan kì í ṣe orúkọ yín. Ẹ̀sìn àlàáfíà ni, ẹ sìn ẹ̀sìn yín pẹ̀lú àlàáfíà, ẹ jẹ́ kí ìlú kó rí mú mi. Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, wọ́n ti invite Chief Imam ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn tí wọ́n ń jà nílùú Ìlọrin. Ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ látẹnu bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá. Ẹ ṣé gan.
Bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá lápapọ̀, àwọn ni wọ́n dé. Bàbá wa ti ṣẹ̀ṣẹ̀ ń dé láti ọ̀dọ̀ Commissioner of Police tí wọ́n lọ bá ṣe ìpàdé security. Ah, bàbá wa, ìmọ̀ káàbọ̀. Ah, ah, ẹ kú iṣẹ́ ìlú.
Tọ́ iṣẹ́ ni o.
Ah, ah,
Ọlọ́run balẹ̀ Yorùbá jẹ́ o.
Àmín o.
Àdúpẹ́ fọlọ́run ni o.
O.
Àdúpẹ́ o.
Ẹ a ní káwa bá yín ní ká gbọ́ kí ni tẹ́ ẹ bá bọ̀ láti ọ̀dọ̀ Commissioner of Police lórí ọ̀rọ̀ security èní 27.
Thursday.
Bẹ́ẹ̀ni.
Commissioner of Police Kwara State náà ránṣẹ́ sí wa lánàá pé ká yọjú sáwọn láago 11 lónìí. Ẹ̀tọ́ wọn sì ní pé kí wọ́n pèèyàn tí ìlú bá ń dàrú. So wọ́n dẹ̀ sọ̀rọ̀ tọ́pọ̀. Mo dúpẹ́ fún Commissioner of Police Kwara State tọ́lọ́run fún wọn ní làákàyè. Obìnrin bí ọkùnrin ni wọ́n. Ọlọ́run làákàyè tọ́lọ́run fún wọn tó fi ń darí ìlú ní Kwara State, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Àti gbogbo àwọn security agency wọn tí ó gẹ́gẹ́ bí SBI ni, tó fi dẹ́rí Ọ̀kásánmi ni, tó fi dẹ́rí deputy commissioner of police ni, tó fi dẹ́rí gbogbo táwọn ẹ̀kọ́ta, ọmọlúàbí èèyàn ni wọ́n. Pàtàkì lọ́yìn tí wọ́n ń bá wa sọ lónìí ni pé gẹ́gẹ́ bí àgbàlagbà nínú ìlú, wọ́n ní bí ilé kan bá ń tòrò, ọmọ àlè bẹ́ẹ̀ ni ò tí dàgbà. Ṣẹ́gẹ́ tí wọ́n sìn, ẹ má jẹ́ ká wúwo ọmọ àlè nílọrin. Ìwà àlàáfíà ni ká wù, torí pé kò sẹ́ni tí ó wà láyé tí ó jọba àlú kò gbọ́ pé ìlú rẹ̀ wọ́n ń jà ń bẹ̀. Kò sẹ́ni kan tí ó jọba àlú tó gba àwọn oníjà ọkọ àwọn ẹlẹ́sìn ni àbáwọn oníkìní kan. Kò sẹ́ni tí ó jẹ governor state bí Governor AbdulRahman AbdulRazaq jẹ́ governor Kwara State kó wá nípa kí ni ìlú rẹ̀ rí o, ìlú rẹ̀ ni wọ́n ti fẹ́ dá ogun lẹ̀. So ká mọ̀ sí nǹkan tí ó dá ogun lẹ̀ lérí ẹ̀sìn. Gbogbo wa la wáyé, ìwà tá a sì wáyé àbára wa nínú ẹ̀sìn tá a bára wa ní ẹ̀sìn tí bàbá wa ń sìn la bára wa. Tá bá bí wa sínú di Kìrìsìtẹ́nì, àlẹ́sìn mi tá a máa sìn ju Kìrìsìtẹ́nì náà lọ. Tá bá bí wa sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìṣẹ̀ṣe là máa sìn. Ẹni tá sì bí sínú mùsùlùmí náà, mùsùlùmí náà là máa sìn. Àlàáfíà ni ká wá, ká gbàgbé ìjà. Gan commissioner of police wájú kó dára lójú pé ká bá gbogbo àwọn èèyàn wa sọ̀rọ̀, ká bọ̀ tún sọ̀rọ̀, ká bó sì sọ̀rọ̀ pé ẹni tó bá tún lọ dá wàhálà lẹ̀ ní Kwara nílọrin, báwọn charge sí kóòtù o, ìtàn pè mí sínú o. Ẹ dákun, mo wá rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìlú Ìlọrin, ẹ dákun tó lọ́lọ́run, àlàáfíà tán mọ̀ wá sí kíbikíbi, òun náà nìkan dó lé lérí. Kọ́mọ́ mọ̀ wá lóníjàgídíjàgan, àìbáyànjá ńlọrin, àìbúyàn, àìdá wàhálà lẹ̀. So jẹ́jẹ́ wa là máa ń lọ tán fi pè wá ní state of harmony. Àwa nìkan la ní Nàìjíríà. Ẹ dákun, harmony yẹn, ẹ jẹ́ kó jọ ṣiṣẹ́ o. Sọlọ́ ní gbàdúrà ẹ̀kọ́ ní dààmú wa o. Mo wá kí gbogbo tí ń jẹ́ ọmọ Yorùbá ẹ̀yin tó wà ní diaspora, ẹ̀yin tó wà ní London, Canada, USA, America, Japan, Brazil, tó fi dé Kánẹ̀yìn, London, gbogbo yín pátá àtàwọn media, gbogbo yín, mo kí púpọ̀ o. Àní máa padà síbò o. God bless Yorùbá nation. Ẹ ṣeun.
Tó gbogbo ẹ̀yin bàbá, màmá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o látẹnu Chief Imam ìlú Ìlọrin. Ẹ̀yin náà ẹ wò ó, ṣó wá dá báyìí ká wá gbọ́ wípé nítorí ìjà ẹ̀sìn ni wọ́n ṣe ń ránṣẹ́ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá?
Ṣó wá dáa kó jẹ́ pé nítorí ẹ̀sìn ni wọ́n ṣe máa ránṣẹ́ pé àwọn ọ̀tọ̀kùn ìlú? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Islam, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jòkó, ọmọ ìyá nìyí, ẹ sọ ọ̀rọ̀ tó wà lẹ̀ ní tùbínùbí, ẹ sọ ní ìtùbínùbí. Ẹ má jẹ́ kó dogun, ẹ má jẹ́ kó dìjà. Kò sí ohun tí a fẹ́ gbà ń bẹ̀, kò sí nǹkan tá a fẹ́ gbà nínú jàgídíjàgan, kò sí ohun tá a fẹ́ gbà nínú ìwà ẹ̀sìn. Ẹ̀yin inú ẹ̀ wò ó, nígbà tí wọ́n send lẹ́tà sí Chief Imam ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọmọ Yorùbá ni wọ́n ti sá kíjokíjo. Èmi Lady K, àwọn èèyàn ti fẹ́ pè mí pa, àwọn èèyàn ti fẹ́ pè mí pa. Báwọn èèyàn ṣe ń pè mí ni wọ́n send message, "Lady K, àwọn gbọ́ báyìí, wọ́n lọ ti invite Chief Imam." Mo fẹ́ fi lára àwọn messages tí mo receive, mo fẹ́ fi hàn yín ni kí lè jẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi nìṣó, kẹ́ lè mọ̀ wípé ẹ̀yin Islam, ohun tí ẹ̀ ń fà lẹ́sẹ̀, ẹ kò fẹ́ dá wàhálà lẹ̀ sí ilẹ̀ káàárọ̀ òjíire ni. Òun ni ṣe rí message yìí, ṣe bẹ́ẹ̀ ti rí báyìí, ṣóṣò dáadáa, ẹ ti rí. Èní ni wọ́n send message yẹn sí mi nígbà tí bàbá yìí náà gbọ́ wípé wọ́n ti invite Chief Imam. Wọ́n ní, "Lady K, is that Chief Imam Adun Ada Adunni Àgbà àbí kí lọ́tẹ̀ tí kọ́ ẹ̀? We learn the police invite him." Mi ò understand Yorùbá tí wọ́n fi pè wọ́n yẹn. Adun nígbà àdúrà mi gbà lọ fẹ́ kọ. Oh sorry, àdúrà mi gbà lẹ́yìn daddy yẹn fẹ́ kọ. Wọ́n ní, "We learn the police invite him." There are so many people. Àwọn oní VN náà, wọn ò ló ń kà, wọn ò ló ń kà. Tí ẹ bá wo fídíò tí mo fi hàn yìí, fídíò Chief Imam tẹ kò tán sí nìyẹn. Lára àwọn tí wọ́n pè mí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ́mi sókè pé àkí ló ṣẹlẹ̀ sí Chief Imam ilẹ̀ Yorùbá, ni mo sọ fún wọn pé kò sí nǹkan kan, ni mo á send fídíò yẹn sí wọn pé kẹ́ lè mọ̀ pálàfíà ni bàbá wà. Ẹ má dá wàhálà lẹ́ẹ̀sí ilẹ̀ Yorùbá, ẹ má kọ́ ọmọ Yorùbá lọ́kàn sókè. Èèrà ò fẹ́ kòkòrò wa dénú ní ìlú Nàìjíríà. Solution sí ogun tó ń jà wá ní ilẹ̀ Nàìjíríà, òun ló yẹ ká máa gbọ́. Kì í ṣe ìjà, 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 ìjà ẹ̀sìn, kì í ṣọ̀rọ̀ ìjà ẹ̀sìn, kì í ṣe wàhálà, kì í ṣe jọ̀gbọ̀n. Ẹ jẹ́ ká sinmi ogun, ẹ jẹ́ ká sinmi ọ̀tẹ̀, ẹ jẹ́ ká sinmi wàhálà. Olódùmarè kò ní fi gbogbo wa sílẹ̀, àti Christian, àti oníṣẹ̀ṣe, àti mùsùlùmí, gbogbo wa pátápátá, àní pasán nínú ayé, àní rí wàhálà, àní rí dààmú, àní kan ìjọ̀gbọ́n, àní rí fòwò. Ọmọ aráyé ò ní dán nǹkan burúkú wò lára wa. Ẹ jẹ́ ká sinmi ogun. Mo bẹ̀ gbogbo ẹ̀yin Ìsìláàmù pátápátá, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo fídíò yìí, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa náà ni. Ẹ bá mi subscribe sí channel tẹ́ ti wo program yìí. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, Lady K News Carrier. Ẹ bá mi subscribe sí, ẹ bá mi like program yìí, kẹ́dẹ̀ bá mi ṣe kíni, kẹ́ bá mi share, ẹ bá mi pèrò sọ́kọ̀, ẹ bá mi jẹ́ kó yé gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n lè fi ọkàn balẹ̀ wípé bàbá Chief Imam wà lálàáfíà, kò sí nǹkan kan. Wọ́n kàn pè wọ́n fún invite ní láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, pàápàá láti lè bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn tó lọ nílùú Ìlọrin, nítorí wọ́n rí wípé ọ̀kan gbòógì nínú àwọn àgbààgbà ìlú Ìlọrin òun ni wọ́n ṣe ránṣẹ́ sí wọn, kì í ṣe nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi sọ fún gbogbo àwọn ènìyàn kí wọ́n bá mi máa wo ètò mi, kí wọ́n lè bá mi subscribe sí YouTube channel mi. Bákan náà, ẹ má wá gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra àgbo jẹ̀dí ajẹ́bíidán àti oògùn alẹ́ tó confam manpower tó jẹ́ wípé yes, ajẹ́bíidán lélẹ̀, ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number TL Natural Herbal, tí wọ́n ṣe olùgbọ̀wọ́ àti olùdásílẹ̀ egbò àti ewé àti egbò tí a fi ń ṣe ìtọ́jú ara, tí a fi ń tún ara ṣe, tí ó sọ arúgbó di ọmọ kékeré, tó ń jẹ́ kí ọkùnrin lè ta kébékébé ní orí ìyàwó ẹ̀. TL Natural Herbal nìkan ló lè ṣe. Ẹ message mi lórí WhatsApp kí n fún yín ní phone number TL Natural Herbal, kẹ́ béèrè, kẹ́ make enquiry, kẹ́ ṣàlàyé irú condition tí àgọ́ ara titi yín bá wà, so that ẹ lè mọ irú oògùn tí ẹ máa lò sí. Phone number tí ẹ máa fi pè mí sí, òun náà ni 09153603347, 09153603347, 09153.
603347. WhatsApp number mi nìyẹn. Ẹ fífi gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá yìí, tẹ́ bá ní one or two things tẹ́ bá fẹ́ bá mi discuss, àbẹ́yìí fẹ́ polówó ọjà ni, ẹ kàn sí mi lórí WhatsApp mi, kẹ́ gbá mi láago. Mo wà available at any time. Ẹ pè mí lórí aago. Bákan náà dẹ̀ ni àwọn ọṣẹ tí ẹ lè máa lò láti máa fi wẹ̀, láti máa fi tún ara yín ṣe. Ẹ ò ní ní kúrú náà, ẹ ní ní kúrú ọkùnrin, ẹ ní ní pimples, ẹ ní ní èélá, ẹ gbogbo ara yín á ṣe kí ni, á ṣe rí láwùjọ, ẹ mọ́ tónítóní bí ọmọ òkókó. Ẹ pè mí bákan náà kí fún yín ní phone number ẹni tó ń tà yẹn náà. Ẹ ṣeun gan ni, ire o.